Organizations, from media, journalists, ṣé n gbọ́n tí mo sọ fún ẹ, from all organizations, trade organizations, wọ́n á ní input nínú council tó máa ensure pé àwọn náà ń choose who becomes the state commissioner of police. Ẹjẹ́ aláàlọ́dọ̀ federal o, tó yẹ pé federal ló yan IGP, IG tó yan gbogbo wọn, tó yẹ pé ministers tó yẹ pé they can just do anything they like. If you are not careful, even commissioner àti PS àti gbogbo wọn, wọ́n máa lo state police láti hold opposition ni àwọn láti fìyà jẹ àwọn tó bá fẹ́ fìyà jẹ. So that is number one. Those who will constitute the council must come from different groups of people. Number two, ó ní pé ẹ yọ immunity kúrò lórí àwọn governors. If they want state policing, remove their immunity so that tí wọ́n bá perform any criminal kini, they can take them to court. Bẹ́ẹ̀ ni, tí o bá sí immunity lórí wọn, á dín recklessness wọn kù. Remove the immunity. That is what is supposed to be discussed. If you want to state policing, I consider to pé you are the chief security officer. Are you getting what I'm saying now? You are the person in charge. You call the shots, but not all the shots, because all the shots can also be put into debate, into check, to be checkmated. So take away the immunity over them so that wọ́n mọ̀ pé n táwọn náà bá ṣe, àwọn náà wà responsible to the law, responsible to the people, and they will be taken to be accountable for whatever they do. Number three, ẹ má gba state policing before kí election tó dé o. Mi ò faramọ́ tí Fẹ́mi sọ bẹ́ẹ̀ o. I mean, no, state policing ò gbọ́dọ̀ dé kí election tó dé. What you need to do now is work on the reforms. Bẹ́ẹ̀ ni, tí state policing bá dé kí election tó dé.
Lórí ọ̀rọ̀ ètò ààbò nǹkan kan tá à ń béèrè pé kọ́lọ́pàá wà, pé tó bá wà, àwọn lè máa bá wà wọ́n gbó nǹkan kan.
Ẹ má jẹ́ àsáré wọgbó tù, ẹ má jẹ́ àsáré wọgbó tù. Ṣé election fẹ́ dé nísìn? Ṣé ń gbọ́? The paraphernalia of the state security will now be in charge of his governors. No way, I don't support it. Nǹkan máa ṣe nísìn ni pé ẹ mú reforms tó yẹ pé federal police tí ó fi wà well articulated and well integrated into different states. Àwọn tó bá, ẹ mọ̀ gbé Sadiku wá sọ́dọ̀ wa lọ́yọ̀ State as commissioner. Ṣé ń gbọ́? Ẹ mọ̀ gbé ẹ tí ò mọ nǹkan kan wá síbí yìí. You take people and then you ensure wípé devolution of power yẹn ṣe pé wà ṣe pé state police under concurrent legislative list ló máa wà. Are you getting what I'm saying? So èmi sọ jẹ opinion lèmi give o. So before 2027 election, ẹ mọ̀ tí fi síbẹ̀, or 2027 election will be bloody.
Ah.
I'm telling you the truth.
Ẹ tó bá ṣe after náà, ṣe bá àtúnṣe ètò.
A ṣe tó bẹ́ẹ̀ bọ́ a wá ọmọ máa evolve after tí gbogbo ẹ ti resolve. Now you now come up with state police. Ṣé ní ìsìn kan tó ń ṣe kò ṣe nǹkan tó kàn máa ṣẹlẹ̀ lọ́la, because it still has a lot of process tó máa take care. Gbogbo funding, Gbogbo nǹkan tẹ checks and balances, bó náà ti ní ṣe agbára lò, bó náà ti ní lò bí ó ti yẹ kán lò, gbogbo ẹ̀ ló ṣì máa work on.
Àwọn nǹkan ṣì wà tán ṣì ṣe.
Or else, tá a bá ṣe ní òrùkú ṣùkùṣùkù dà wáíwáí, people will regret having it. Àti evolve débi pé ká má ní checks and balances. Àwọn tí ò tí ní state policing tó yẹ pé they can harass anybody at any time, they can pick you up at any time, láti jẹ́ pé wọ́n ní total control of the police. And that is why our police must not be used for politics. They must not get involved in politics. In terms of fún respect nìyẹn. No, you use them for security, to protect lives and properties, for enforcement, and not for politics. Don't use security officers, don't use policemen for politics. Don't let them be an instrument of political vendetta. Are you getting what I'm saying? That should not be an instrument for political vendetta. It should not be. I'm talking in the generality of the Nigerian state.
Lọ́rọ̀ ìtàbá gbogbo lé gbogbo.
Yes, but if you rush into it, I rush that then you. I support state police. I support devolution of power. I support restructuring. Gbogbo ẹ̀ mo support. But everything must be done in a way tí òfin ní boomerang. I rest my case.
Ẹ ṣeun.
Lórí ọ̀rọ̀ ètò ààbò àti n tó ní ṣe pẹ̀lú ìgbésùmọ̀mí láti ọ̀dọ̀ ìjọba ilẹ̀ Amẹ́ríkà lọ, wọ́n ṣiṣẹ́ lórí àti rẹ́yìn àwọn tí wọ́n ń fi owó ṣèrànwọ́ fún ìgbésùmọ̀mí, àwọn tó jẹ́ wípé àwọn ni wọ́n ń lò gẹ́gẹ́ bí irinṣẹ́ láti máa fi gbé owó tí wọ́n fi ń ṣe ìgbésùmọ̀mí. Wọ́n fẹ́ rẹ́yìn wọn pátápátá kí wọ́n ó kàn ìyẹ́ apá ISIS kí wọ́n mọ̀ lè bá a mọ́ takutu mọ́. Wọ́n wá ní wọ́n ti ń ṣiṣẹ́ yìí bọ̀ ọjọ́ pẹ́. Ní ọwọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, lára ibi tí wọ́n bá ṣe wọn dé, wọ́n tún wá tanná ìwádìí wọn dé ọ̀dọ̀ kan lára àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n ní ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà ọ̀hún fìlú Èkó ṣèbùgbé. Ó jẹ́ ara àwọn tí wọ́n ń fowó ṣèrànwọ́ fún ìgbésùnmọ̀mí fún ikọ̀ ISIS. Wọ́n pokọ ẹ̀ ní Mukhtar Adamu Muhammed. Wọ́n nígbà míì wọ́n lè lo orúkọ yẹn as Muhammed, ìgbà míì wọ́n lè pè ní Adamu Mukhtar, ìgbà míì wọ́n ó pè ní Muhammed Mukhtar. Èèyàn kan náà ni ń jorúkọ yẹn. Wọ́n ní nígbà tí wọ́n wo àdírẹ́sì rẹ̀, wọ́n ló wà ní Agége nílùú Èkó, pé bẹ́ẹ̀ sì tún ni ní tààrà báyìí ni wọ́n link ẹ̀, was directly linked to ISIS in West Africa. Ó dàbí ẹni pé báwọn ikọ̀ ISIS yẹn ṣe ń ṣiṣẹ́, ISIS yẹn bó ṣe ń ṣiṣẹ́, ó dàbí ẹni pé wọ́n ń ṣiṣẹ́ wọn ní
ISIS.
the entire West Africa.
Ní gbogbo, wọ́n nawọ́ dé gbogbo àgbáyé. Wọ́n wá tún ní group ti West Africa lọ́tọ̀, wọ́n ní ti eléyìí tí wọ́n fi ṣiṣẹ́ ní Turkey lọ́tọ̀, wọ́n ní ti Europe lọ́tọ̀, wọ́n ní nǹkan kan. Wọ́n wá níṣẹ́ rí ti West Africa yẹn, ó ní ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wa yìí, òun lòún bá wọn fi owó ṣe ìrànwọ́ fún. Wọ́n wá sọ wípé wọ́n ka àwọn bureau de change tó ń ṣiṣẹ́ fún tí wọ́n lò fún iṣẹ́ tí wọ́n ṣe yìí. Wọ́n ní Generation Currency Bureau de Change Limited, 9 to 9 Exchange Bureau de Change Limited. Wọ́n ní méjèèjì wà ní ìlú Èkó àti Kano. Wọ́n ní wọ́n wá tún dákọ̀ ti Kano náà pé n tó wà ní Kano, Manhattan Bureau de Change Limited, ìyẹn wà ní Kano. Ṣùgbọ́n àwọn ibi tí ọ̀rọ̀ yẹn tó ti wá ni pé kì í ṣe àkọ́kọ́ rè tí Amẹ́ríkà ó ṣíjú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wà bá wọn. Tá a bá ní ká mọ̀ ká látọdún 2022, ẹni tí wọ́n dákọ̀ rẹ̀ yìí ni ìyẹn lẹ́ẹ̀kẹwàá
tí wọ́n ti mention.
Tí wọ́n ti mention orúkọ wọn wípé wọ́n lọ́wọ́ nínú ìgbìmọ̀ fowó ṣèrànwọ́ fún gbèsùmọ̀mí. Wọ́n ní lọ́dún 2022, wọ́n ka àwọn orúkọ àwọn ọmọ orílẹ̀ Nàìjíríà mẹ́fà kan, wọ́n kà wọ́n tí wọ́n raise fund ní United Arab Emirates láti support Boko Haram nígbà yẹn. Wọ́n ní wọ́n tún ka àwọn míì náà ní 2023, 2026 yìí ní February, wọ́n tún ti sọ àwọn kan kó tó di pé wọ́n wá sọ ẹni yìí.
Wọ́n sọ kínní kan yíyàwó ni wọ́n kọ́kọ́ dárúkọ.
2022.
Ta ló wà bẹ́ẹ̀? Ok, good. Buhari ló wà bẹ́ẹ̀ gbà yẹn. Now, tí kì í bá ń ṣe wípé torí pé President Bola Ahmed Tinubu wọ́n wà ń bẹ̀ báyìí, n bá sọ pé etí lobìnrin bá fi gbóhùn òrò sofa tó tiẹ̀ tó wá ṣe pé kì í ṣe gbà àkọ́kọ́ tó máa mention àwọn tó ṣe pé wọ́n ń ṣe onígbọ̀wọ́ nípa owó ìrànwọ́ fún àwọn tó ń ṣe ìgbésùnmọ̀mí. Àwa gan mọ̀ kan tó dárúkọ wípé àwọn kan ló wà lábẹ́ wọn. Àwa lè mọ̀ mọ̀ orúkọ tàbí organisation, ṣùgbọ́n àmọ́ pé àwọn ọmọ tá a rí tán gbébọn lọ́wọ́ nù gbó tó ń ṣe TikTok nǹkan kan yẹn, kò lè sáwọn náà rówó ra ìbọn tàbí ni wọ́n mọ̀ ṣe irú nǹkan tó ń ṣe. We all understand, àmọ́ pé àwọn kan lò. Ṣùgbọ́n ní tó yà mí lẹ́nu jù ni pé intelligence report kan láti Nàìjíríà kò get àwọn people. Ó wá lè get ẹ o, kó ṣe wípé àwa la mọ̀ o, kó àwọn gbé jáde o.
Àbá àti rí.
Ẹ̀ tá a ti rí, tàbí kíjọba gangan kan gbà sí abẹ́ ẹ̀, torí yí àtọ̀ dárúkọ yẹn, President Buhari ló wà ń bẹ̀. President Buhari dẹ̀ ní àwọn ní patron Fúlàní ní West Africa, so wọ́n lè gbà síbẹ̀ kán mọ́ wò ó. Possible kéèyàn tẹ fáìlì ru ẹ̀ mọ́lẹ̀ bọ̀. Lọ́wọ́ báyìí, new sheriff is in town. Wọ́n dẹ̀ ti ní wọ́n mention orúkọ yẹn bọ̀ léyìí tí mo nígbàgbọ́ yìí pé àwọn orúkọ yẹn wọ́n á ti document ẹ̀. Èmi ò wá fẹ́ ká document ẹ̀ nìkan. Irú bẹ́ẹ̀ ṣe ní kọ́kọ́ mention yẹn sí àti nínú ọdún ìta ti mention February, kán gbé àwọn yẹn ná, not only interrogation, the way tán ṣe ṣe El-Rufai, kán gbé wọn, except wọ́n pé láwọn yẹn wọ́n bá ju òfin lọ.
Because El-Rufai gan sọ fún rẹ̀ ní Arise pé tó ń ṣe pẹ̀lú fóònù ni wọ́n dẹ̀ gbé. Amẹ́ríkà dẹ̀ ràn wá lọ́wọ́ láti lè mú àwọn tí ń pa ọmọ wa, àwọn tí ń pa èèyàn nínú igbó. Wọ́n ti bá a dárúkọ wọn, àwọn tí ń ṣe owó ìrànwọ́ fún wọn. Then kò yẹ kán sunlé níbi wọ́n ṣe dárúkọ wọn. Èmi expect pé ó yẹ kán lọ síbẹ̀, ṣùgbọ́n by and large, tẹ bá kíyèsí DSS ní o, nǹkan nǹkan bẹ́ẹ̀, ọ̀tọ̀ ní bí wọ́n tún ṣe máa operate ṣe gẹ́tẹ̀. Ṣùgbọ́n irú eléyìí ti ran àwọn gangan lọ́wọ́ sí láti jáde lọ síta láti lọ gbé wọn. Ẹnì yẹn ó ní iléeṣẹ́ ní Kano, yóò tún wá ní iléeṣẹ́ kò wá rí bòmíì, ìwọ̀n ń bọ̀ àṣàgègè lẹ́kọ̀ọ́ tédè wa òjò papọ̀. Ẹ wàá máa sọ fún wa pé wọ́n Nàìjíríà, ẹ máa sọ pé ẹ they should allow us láti dúró níbi tí ò yẹ kán ti dúró àdẹ sọ.
Kí la golo?
Gẹ́rẹ́gẹ́ láago 10 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Lọ gba káàdì ìdìbò rẹ.
A sọ pé wọ́n ṣe dúró níbí yìí o, but nǹkan tá a sọ ni pé tẹ́ bá máa dúró bí, ẹ reflect culture wa. Ẹ jẹ́ kó ṣe pé báwa náà ṣe ń ṣe níbi ilẹ̀ yìí náà mọ̀ ṣe bá mọ̀ pé ẹ̀yin ò lè rírú ẹ̀ ṣe. To your tent, O Israel. Ilẹ̀ mímọ́ fi sọ pé kì í ṣe under dandan ní pé ká sì mọ̀ jẹ́ United Nigeria. A lè jẹ́ Nàìjíríà gẹ́gẹ́ bí orúkọ, ṣùgbọ́n ká padà sí First Republic regional government. Ó máa ràn wá lọ́wọ́ gan o. So Adamu ò ní kúrò ní Kano kó máa dúnyàn lọ́rùn lẹ́kọ̀ọ́. You don't understand me? Kò ní kúrò ní Bauchi kó wá lọ Ògbómọ̀ṣọ́ kó máa dúnyàn lọ́rùn. Kò ní possible. Ẹ jẹ́ kálukú dúró sílé bàbá rẹ̀. Kò yẹ kí lè bàbá èèyàn dẹ́rù bàyàn. Kì í sọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà o, but ọ̀rọ̀ wípé tẹ́ bá mọ̀ pé ẹ máa dúró sọ́dọ̀ wa, then you live our own ways táwa náà fi ń live níbi. If you know you can't do it, then you stay there. Now US ti ràn wá lọ́wọ́, wọ́n ti gbórúkọ wọn jáde. Ẹ wo yí àtàtì ń gbé jáde. Mo dẹ̀ gbà pé new sheriff is in town. 2023 ni President Bola Ahmed débẹ̀, 22 Buhari ló sì wà ń bẹ̀. Mo dẹ̀ pé wọ́n bá fáìlì yẹn lórí table, except ẹ̀kọ́ ti gbé fáìlì yẹn kó lẹ̀ bọ́ bá gbé kó lé wà lọ́wọ́ US kán ràn wá lọ láti gba àwọn fáìlì yẹn àtàwọn orúkọ yẹn. Nǹkan tó ṣe sẹ́rù kan ṣe sí wọn, a sọ pé kápá mú ojú wọn balẹ̀ ẹjọ́. Kí ni ìdájọ́ sọ lórí irú nǹkan báyìí? Mo rán sọ̀rọ̀ kan níjó ni, mo ní tí gọ́ọ̀mẹ̀ntì bá fail láti ṣàwọn kankan, àwọn èèyàn máa gbé ìgbésẹ̀ tí ò yẹ kán gbé tá à ń condemn. Wọ́n mọ gbèrègbè, wọ́n ti gbérù gbèsè l'Edo State ní Uromi. Let's be careful.
Bí ìjọba ilẹ̀ Amẹ́ríkà ṣe pòkọ wọn síta, kí ni tí ó jẹ́ ojúṣe ìjọba orílẹ̀-èdè Nàìjíríà? Àbí ṣé bá ṣe gbórúkọ wọn síta yẹn, ṣán ti náwó gan ru ẹni bẹ́ẹ̀ ni?
Ṣe rí intelligence gathering n tó kí, tó jìn, tó sì kẹnu, ó ní intelligence gathering. Kí wọ́n tó gbé information síta, wọ́n ti rárí dájú. They cannot just mention names láì jẹ́ pé wọ́n ti get gbogbo information and facts wọn right. Mo dẹ̀ sọ fún yín pé bẹ́ẹ̀ bá ń gégi ní òkè, tẹ́ ń gé lápá, tẹ́ ń gé lẹ́sẹ̀, tẹ́ ẹ̀ fa gbòǹgbò ẹ̀ tu, yóò tún sọ padà. Àwọn ibi tí ò ti sọ tẹ́lẹ̀ ni yóò tún sọ. Àwọn ibi tí ẹ̀ka ò sí tẹ́lẹ̀ lẹ́ka ó tún ti wà, nítorí pé ẹ̀ wú ti gbòǹgbò ti gbòǹgbò, ẹ̀ ò dáná sun. The source of gbogbo agbésùnmọ̀mí pátápátá, ṣé ń gbọ́ mi, ọ̀rọ̀ issue of mining ní gbogbo ẹ̀ ti bẹ̀rẹ̀. Náà fi ń fund the mining, owó mining náà fi ń fund the agbésùnmọ̀mí, and there are some governors that are involved in mining activities. Ta ni wọ́n kọ́kọ́ mention? The former governor of Zamfara State náà kọ́kọ́ mention wípé he has a hand in mining activities and banditry. Kí náà fi ṣe dòní owó náà tó fi ṣe minister for finance àbí defence àbí nǹkan kan gbà yẹn. So we are looking at a country tó jẹ́ pé àti ìṣetán láti end impunity. This is not the first time to mention orúkọ UAE. Six people no mention, 2024 làwọn, 2022 there are some.
2022.
2022, yes. Even government gangan mention àwọn 48 names kan. I think in 2025 or 2025.
2025.
No mention 48 names the government, federal government gbé jáde. What have they done with the names tí wọ́n mention? How many of them na ti prosecute? We cannot just do something by the word of the mouth nìkan.
Pẹ́ inú nìkan la fi ń ṣe gbogbo tá à ń ṣe. Ṣe ìtàn bá dẹ̀ ti mú ẹnìkan, ó máa link wọn mọ́ several other people. America has done their own bit. Intelligence náà ní náà ti fún wa yẹn, ó kù sọ̀wọ́ yín. Go and do the needful. But how do we have the capacity to do the needful when these people are non-state actors tẹ́ndẹ̀ lágbára within the corridors of power? Àwọn kan wà tẹ́ pé non-state actor ni wọ́n, wọ́n sínú ìjọba, ṣùgbọ́n wọ́n lágbára ju bí ìjọba ni. And it's everywhere. We call them non-state actors. A ti mọ̀ pé bureau de change, ọ̀pọ̀lọpọ̀ bí wọ́n ti ń launder owó, ọ̀pọ̀lọpọ̀ tó dá bureau de change lẹ́ǹgbà yẹn, ẹ rí i pé bẹ̀rẹ̀ ti ń launder. Kí ló bí àwọn North nínú jù? Àwọn ló ń engage in kíní àbòkí bureau de change kankan yẹn tó ń ṣe tẹ́lẹ̀ lórí títì gbogbo ẹ̀ bẹ́yẹn. But the moment wọ́n float náírà báyìí, ogun dé bá president ni, because it is through those means náà fi ń launder wọ́n fi ń sponsor gbésùmọ̀mí. And this man have an address in Kano, he has an address in Lagos. By this morning, mo expect kí àwọn DSS kan ti pick her up immediately for interrogation and for further investigation. So heaven helps those who help themselves. Àmọ́ tó yẹ ká ṣe o. Ṣe ìlú tá a wà yìí, ìlú aríremọ́ṣe àmọ̀kàṣìkà ni. Aríremọ́ṣe àmọ̀kàṣìkà, and that's what's happening in this country. We know what is good, but we will never do it, and we understand what is wicked and what is bad, but we get involved in them, we engage ourselves in them, and that's why tí impunity fi ń ṣẹlẹ̀ bó ti ń ṣẹlẹ̀ yìí. So I pray to God tí ò ní jẹ́ pé country wide yóò wá dàbí Haiti mo sọ, or yóò dàbí Venezuela, or yóò dàbí some of these South American countries tó jẹ́ pé criminality has become institutionalized. Tí criminality bá ti wà institutionalized, kò sí ní tẹ́lẹ̀ ṣe o. Àti ọmọ ọmọ gbọ́ ransom, àgbà wọn lẹ̀, àṣegbè owó yẹn kàn yí ni wọ́n ń circulate owó ìjọba náà circulate sọ́wọ́ àwọn ọ̀daràn ìjọba. That is what happens. Go to Haiti, go to Venezuela, go to some of these countries tí drug àwọn barons gbogbo wọn kún sí, táwọn bandits pọ̀ sí, tó ń jiyàn gbé. Go to Colombia, go to some of these places, you will see what is happening, that most of these terrorist groups are state sponsored terror groups. Ìdí mining náà ti ń bá wọn, ìdí so many other things tó jẹ́ ọ̀rọ̀ ìlú náà ti ń bá wọn, ìdí bunkering náà ti ń bá wọn. They wield so much power, so much authority that even the government, even the finance government, ètí yóò bá sí government, wọ́n tún finance government. So Nigerian government should wake up and do the needful now. If you don't want to step on toes, they will remove your toes. If you don't want to step on toes, they may remove your legs. So this high time you step on any toe, n lè wà kú kò lè jóye ilé bàbẹ̀. And I'm saying this to us, to all the state governors too. This is the time you have to be up to the task and accountable to the people tó fi yín síbẹ̀, because there is no excuse pé ẹ wọ́n jíyàn gbé, wọ́n ṣe kíní kan. There is no excuse. And once that happens, you have to go all out to fight against criminality and banditry. Ìgbà yẹn lẹ́mọ̀ irú àwọn tí ó ń sponsor wọn. Ẹ gbé sponsor wọn, ẹ máa rí nǹkan tó máa ṣẹlẹ̀, wọ́n á tán lẹ̀ ni. Ẹ ebó náà sọ pé àwọn kan ń pè láti inú gbó máa tó fi sílẹ̀ yẹn, wọ́n ní wọ́n ń pè lẹ́gbẹ̀ẹ́ òun báyìí, dam man general bọ̀ tán release yẹn, wọ́n ní wọ́n ń pè lẹ́gbẹ̀ẹ́ òun báyìí, tán sọ fún ẹ pé ok, ẹ máa gbébọn yẹn bọ̀, ìlú ẹ fẹ́ gbà, ok, ẹ má ti wà torí àwọn tó wà níbí. Ẹ bá àwọn kan ló ń gbóúnjẹ lọ fún wọn, àwọn kan ló, those are sponsors too, àwọn kan ló ń gbé petrol lọ fún wọn, and people around, they know them. Gbogbo àwọn tó bá jẹ́ nù dìbàjẹ́, òun náà pè ní proceed of fraud. Gbogbo náà ló yẹ ká kúnlẹ̀ o.
Ẹni àwọn tí wọ́n ń fi owó ṣe ìrànwọ́ fún ìgbésùmọ̀mí, ṣé ó ṣeé ṣe kó jẹ́ àìmọ̀ wọn fún ṣé transaction, ṣé iṣẹ́ tó kò wò ni?
It's a business on its own, very real business on their own, because they are getting a certain amount of reward from whatever they do. So kì í ṣe pé it's a deliberate act, you understand? Because wọ́n mọ̀ pé àwọn máa reap off àwọn nǹkan kan, advantages yẹn tó pọ̀ ń bẹ̀. So kì í ṣe pé wọ́n ń yọ ọ́ sí tàbí wọ́n ń ṣe gan.
Bẹ́ẹ̀ni.
Deliberate action.
Wọ́n ń ṣe gan pé ok, èmi náà jí lọ ń lóko bí okòwò mi o, báwọn náà ṣe ń ṣe nìyẹn.
Ẹni tó bá lè mọ̀ọ́mọ̀ọ́mọ̀ gbóru owó kalẹ̀ fún irú nǹkan báwọn, ṣé kì í ṣe pé kì í ṣara àwọn agbésùmọ̀mí gan-an ni?
No, ẹni tó ń sponsor agbésùmọ̀mí àti àwọn tó ń yìnbọn, the same thing ni wọ́n.
But nǹkan tó fà á ni pé sáwọn tó ń gbowó kalẹ̀ ò lágbára jùjọba lọ? That's the question. Sáwọn tó ló ń gbowó kalẹ̀ yẹn, tá a mọ̀ pé it's a deliberate ni o, ṣé wọn ò ṣe pé wọ́n hábọ̀ wọn ní corridors of power? Ṣé kì í ṣe pé àwọn yẹn gangan wọ́n wà lára àfọ̀bàjẹ́? That's the problem, that's the problem.
Sórí owó ìjọba, wọ́n mú governor kan tó jí owó, tí wọ́n á kó owó ní government house, tí wọ́n kó owó. Nígbà tí wọ́n gbé dé court lónìí, à bọ́lẹ̀ ti kó owó, wọ́n ní government house. Ẹ owó ìjọba ṣebí owó ìjọba òun lẹ bá ń lé ìjọba, ẹ wá ló ń jí owó, ebi lè ìjọba lẹ ti bá àmọ́ jẹ́lé òun. So the same thing, you see, owó ìjọba, the government money, the wealth of the people, ọ̀nà fi ń sponsor agbésùmọ̀mí. Transactional business ni o, and dominance. They create fear to have dominance. Wọ́n kó ẹ̀rù sínú àwọn èèyàn láti lè dominate wọn, láti lè lágbára lórí wọn, láti lè control wọn. Ṣé o mọ̀ pé àwọn bandits máa ń control government sometimes?
Eh?
Wọn control government náà, sọ pé ẹ fún ya ní ìbáyìí, tẹ́ bá fún ya báyìí, àní release àwọn tẹ́ fẹ́ gbà. They control them. Tẹ́ bá ti gba iye báyìí, àní fún wọn sílẹ̀. They were controlling, they were dictating to government. What do you do to people that are dictating to you, that are audacity, don't question authority yín?
Nílùú tó lọ́ba tó níjòyè.
You finish them off, you eliminate them. How you question my authority as a governor of a state by demanding for ransom for kidnapping people that are under my watch, under my protection? Ó gbọ́n mi ṣá. Àwọn tó wà lábẹ́ mi, ẹ jẹ́ ẹ wá adìẹ, ẹ wá adìẹ tó bá sábà ṣe ọmọ ìbá tó sọmọ, tó bá sọmọ tẹ́lẹ̀ tí bá yóò fọ̀ mọ́ ní. Ẹ wọ ajá náà, kájá bá bímọ, kẹ́nìkan fẹ́ lọ bí ọmọ ẹ̀ lẹ́mọ̀ ìpàjá mọ́ ìyá àdìgbò lugi. They don't joke with their siblings. So if anybody is now testing the power of government, I think government should rise up. They use every force to ensure pé they terminate. But if government is involved, government cannot fight government. Ìjọba ò lè bájọba jà tíjọba bá wà involved, tàbí táwọn èèyàn ìjọba bá wà involved, tàbí tọ́rẹ̀ ìjọba bá wà involved, tàbí tá a bá ń lò as politicking, a group of people that are within the corridors of power tá a bá wà involved, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ o.
Kò sí nǹkan tí ó
Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ o. Àwọn tó wà ní corridors of power, kápọ̀ náà wà involved, tó ń sponsor terrorism because of one thing or the other, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ o. They can use it láti bà ní lórúkọ jẹ́. Wọ́n máa ń lò láti bà ní lórúkọ jẹ́. They can use it to ridicule you. They can use it to make a mess of you. Nígbà tá a bá jíyàn gbé lọ́dọ̀ báyìí, wọ́n ní kàkún mọ́. Nígbà tá a bá jíyàn gbé báyìí, wọ́n ní ṣe kí ni. Àbáwọn governors kan wà tó ń sponsor banditry, tó pé kí lórúkọ ẹ̀, kí lórúkọ owó tó máa ń gbà fún ẹ ní owó tí wọ́n máa ń fún àwọn governor tó máa ń gbà yẹn, security vote. The more you are prone to security threats, your security votes increases. So I think the Americans have done what the United States have done what they can do. UAE has done what they can do. Aduga has done what they can do. It's left for us in this country. Ó kù sí wa lọ́wọ́.
Ọwọ́ wa ló wà báyìí.
Ah, mo magic ọmọ landlord, ọmọ chairman àdúgbò kò mọ̀ jalè. So, kò kẹ́ni tí ó mú wọn olóńtìtà mí nǹkan tí ó ṣẹlẹ̀. Wọ́n kàn mọ́ fọ́pá lọ, ẹ já bá àwọn ọmọ wa sọ̀rọ̀, ẹ já bá àwọn ọmọ wa ṣe kíní kan, olè ó tún já. So there is nothing you can do about it until tí landlord yẹn bá gbégbèsè fún rẹ̀, tí gbogbo chairman gan bá gbégbèsè pé enough is enough. Bí ẹ ti já ọmọ, bí ẹ ti jọ́ ọmọ mi, làwọn kan náà wà tán pé wọ́n wà lábẹ́ ààbò mi. So I think Nigeria should wake up and people will start asking questions like Femi said. Àwọn yóò bẹ̀rẹ̀ sí béèrè béèrè. Inú béèrè ní protest tá ń ṣe yẹn, tó fi jẹ́ pé àwọn èèyàn béèrè béèrè jù tí wọ́n tètè rí down, it turns to something else, because people cannot continue to live in fear and trepidation. We cannot continue to walk on the streets with our head being turning all over at the slightest noise. Kí heartbeat àwọn èèyàn ti mì gbẹgbẹgbẹgbẹ. Gbogbo wa, gbogbo everybody ní ìsìn ló ti ní after 40, 30, 25, 99 blood pressure because of the pressures of life, vicissitudes of life.
Ẹ jẹ́ kí adé ọ̀dọ̀ El-Rufai lórí ẹjọ́ tí El-Rufai ń jẹ́ lọ́wọ́, èyí tí ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS tí wọ́n fi gbé e lórí ọ̀rọ̀ pé àwọn ọmọ bí àwọn ṣe mọ́ kọwọ́ bọ ojú òpó láti gbọ́n tí àwọn èèyàn bá ń sọ. Case yẹn ó rí bákan lánàá nígbà tí wọ́n ní ó ń béèrè fún àti pé ẹjọ́ pé òun ò lẹ́jọ́ jẹ́.
No case submission.
No case Submission wọ́n ní wọ́n fẹ́ fi lẹ̀. Nígbà tí igun ti ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS tí wọ́n ti sọ̀rọ̀, tí prosecution counsel tó ti sọ̀rọ̀ pé wọ́n ti pe ẹjọ́ yìí o, bó sì ṣe jẹ́ yìí, wọ́n ti pẹ̀lẹ́rìí méjì wá tó serve as witness pé àwọn wà ń bẹ̀ nǹkan kan. Èèyàn kan lòun wà ń bẹ̀ nígbà tí tóun náà dúró de pé òun náà fẹ́ ṣe Program Adéyanjú.
Program Adéyanjú.
Ó sọ̀rọ̀ nígbà tí ọ̀rọ̀ ẹjọ́ yìí tó bẹ̀rẹ̀ ilé ẹjọ́. Yàtọ̀ sí wọn tún pẹ̀lẹ́rìí míì, witnesses wọ́n ti sọ̀rọ̀. Nígbà tí wọ́n tún wá béèrè pé any further witnesses, wọ́n ní àwọn ò ní mọ́. Pẹ̀lú gbogbo ẹ̀rí tó dájú táwọn ti kó síwájú ilé ẹjọ́ yìí, ó yẹ kí ilé ẹjọ́ kí wọ́n lè fi nail ẹni tí àwọn pè lẹ́jọ́ yìí. Nígbà tó wá kan ti El-Rufai àti agbẹjọ́rò rẹ̀ ni wọ́n wá ní agbẹjọ́rò El-Rufai jẹ́ ó mọ̀ yé pé àwọn ti notify ilé ẹjọ́ pé client àwọn ti decide pé òun fẹ́ enter a no case submission, pé òun ò ní ẹjọ́ kankan jẹ́.
Ẹ̀dẹ̀ kẹ́dẹ̀ Pa ní tí òfin bá sọ kan ṣe kó ewu ní tófin bá sọ.
Ẹjọ́ yẹn ló sọ.
Kán pa ẹjọ́.
Ẹ ó ní kán pa ẹjọ́ yẹn ló sọ.
Kán close case.
Ẹ kán close case yẹn ni nǹkan tó ń sọ nìyẹn. pé kán wọ́n pa ẹjọ́ yẹn o.
Tádájọ́ bá ti jókòó Tádájọ́ bá ti jókòó, tẹ́tẹ̀ gbé yẹ̀wò lápá tó tẹ́ gbé yẹ̀wò lápá sí wípé nǹkan báyìí ni kí ni ìdájọ́ sọ, kí lófin nìkan ṣe, kádájọ́ dẹ̀ dájọ́. Wọ́n ti mẹ́rìí wá, Adéyanjú wà ń bẹ̀, lẹ́yìn tó bá ṣe tán ládéyanjú máa wọlé tó máa ṣe program. Mi ìdẹ̀ lérò pé tape yẹn jùnù lọ́wọ́ iléeṣẹ́ tó Arise TV tó wọ́n Ẹ ká lè yọ tape gan TV mọ́ wá nǹkan tuntun tó dẹ̀ kan gbé wá kán play rẹ̀.
Arise náà witness àwọn náà.
Tí wọ́n bá dẹ̀ yọ tape tó bá rí pé Ẹ̀ tó rí pé kò sọ bẹ́ẹ̀ o, ó free.
Kì í sì ṣe AI.
Ṣùgbọ́n wọ́n condemn ẹ pé nǹkan tó ń ṣe ò dáa, ọ wá lọ́ọ̀ lẹ́jọ́ jẹ́, wọ́n àdákọ́ lọ́ọ̀yà rẹ̀.
Kí ló dé?
No, ó yẹ kọ́ ọmọ Nàìjíríà mọ́ wọ́n dákọ́ lọ́ọ̀yà.
No, lawyer is doing his job now.
Torówó wọnú àpò.
Oh.
So kí irú ọ̀rọ̀ tó sọ yẹn gan ti ṣó yìí pé gbogbo nǹkan tá ló ṣe yẹn ó ṣe. So kí wọ́n á gbé yẹ̀wò nǹkan tí òfin Nàìjíríà bá sọ.
Kí ni àwọn nǹkan tó lè múyàn sọ pé òun ò lẹ́jọ́ jẹ́?
Ọ̀daràn ni wọ́n ń sọ bẹ́ẹ̀ yẹn.
Audacity ni.
Audacity.
Audacity.
Audacity máa mú.
English ọ̀daràn ni wọ́n sọ bá. Ẹ máa pé wọ́n máa sọ nǹkan.
Audacity ni. Ṣé yóò bọ́ audacity lọ́daràn ni?
Wọ́n ní pé ṣé ó burú jù bẹ́ẹ̀ lọ.
Téèyàn ò bá lẹ́jọ́ jẹ́, téèyàn ò bá lẹ́jọ́ jẹ́, ẹ sọ fún pé ó lẹ́jọ́ jẹ́, ìyẹn sọ fún pé òun ò lẹ́jọ́ jẹ́.
Ẹ máa Wọ́n máa ń béèrè question ní kóòtù gan, wọ́n á ní sọ ọjẹ̀bi pẹ̀lú àdá, á ní òun ò jẹ̀bi o.
Eléyìí kò tiẹ̀ sọ pé òun jẹ̀bi, kò gbẹ́jọ́, eléyìí kò sẹ́jọ́
Pẹ̀lú
Ó ní kò sẹ́jọ́ rárá.
bẹ́ẹ̀.
Ni wọ́n máa ń bíyàn bẹ́ẹ̀, èèyàn wà sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n tóun wá sọ sí ni pé kàn tiẹ̀.
Kò sẹ́jọ́ bẹ́ẹ̀.
Ẹ mọ̀ tí mo
Kílẹ̀
Èèyàn sọ pé ẹ̀dì òkòkò lòun ò lórúkọ ẹjọ́.
Nàìjíríà ó dà pé gbogbo yóò dà pé kò yé ẹ mọ̀ bí táwọn èyí rò bẹ́ẹ̀ mọ̀ pé mi gan lòfin pé kò sí tẹ́sí fún mi, at the end of the máa tún contest gan máa tún.
You are trying to You are trying to interpret no case submission.
Ìdí sọ́pọ̀ o. Pé kò sófin o, tí irú wa bá dúró, kò sí irú adájọ́ tí ó dàrú ẹjọ́ wa o.
Òde ní, òde ní, òde ní.
Ìdí sọ- Pé kò sí adájọ́ tó lè dájọ́ wa.
Òde ní.
Ní tó sọ ni pé èmi gangan ni òfin ní Nàìjíríà.
Òdejì.
Ṣé ẹ mọ̀ pé ran Fúlàní mo ti wá ní?
Ìyẹn kọ́, ìyẹn mo yọ yẹn kúrò.
Ó wà bẹ́ẹ̀.
Fáwọn nìyẹn, mo yọ yẹn kúrò.
Kaduna ni mo ti wá, mo ti ṣe gómìnà rí, mo ṣe mínísítà rí.
Mo yẹ kúrò. Ìyẹn ó dèjì báwọn.
Bureau of Public Enterprise mo ti wà ń bẹ́ẹ̀.
Ó dẹ̀ ta báwọn.
Bẹ́ẹ̀ mọ contribution mi Nàìjíríà.
Ó dẹ̀ rí báwọn, ó ṣe FCT kìíní rí.
Ẹ̀yin náà Tó tún ṣe FCT minister rí.
Ó di márùn-ún.
Àwọn lé ní gbogbo ọgbọ̀n.
Ó di mẹ́fà, ó di mẹ́fà.
Mo ń sanwó fáwọn agbésùnmọ̀mí látọ̀dọ̀ mi.
Ẹ mo yọ yún kúrò.
Àbí mi ò máa sanwó Ní 2011, àwọn bá ṣe kó ogun wọn lé pé kán fi léèyàn lọ ní twenty fifteen.
Ó kó wọn wọlé ni, kò sí, kò sanwó. Ṣé last time torí election?
Nígbà election.
Ẹ̀wọ̀n substantiate wọ́n sọ ni.
Nǹkan bẹ́ẹ̀ yẹn.
Mo yọ kúrò.
Mo kó jọ ni mo fi sọ pé mi lẹ́jọ́ jẹ́. So wá lẹ́jọ́ jẹ́ pẹ̀lú tí mo kà á lẹ́ báyìí.
Ó lẹ́jọ́.
Kò lẹ́jọ́ jẹ́ toró ga jù.
Ìwọ ni El-Rufai báyìí nísìnyí.
Ẹ mọ̀ ọmọ ṣe mi lẹ́rù báyìí. Tí a bá ti ń pè yàn bá wọn kọ mẹ́ta lèèyàn gbọ́dọ̀ jẹ́nu ayé.
Kí ló dé?
Ẹ gbọ́dọ̀ jẹ́ Kyari. Wẹ́dà Kyari ọlọ́pàá, Kyari ìmẹ̀lẹ̀, ẹ gbọ́dọ̀ jẹ́.
Ó mọ̀ túmọ̀ ẹ̀ ni.
Kí ni ìtumọ̀ rẹ̀?
Ẹni ọlá.
Ẹ̀yin lẹ fún ní ẹni ò lè ní.
Ẹni yìí.
Níbo ló ti rọlá?
Ẹni yìí ní jẹ́ bẹ́ẹ̀.
Níbo ló ti rí yìí? So bó ṣe rí nu àti Kyari àkọ́kọ́ àti kejì àwọn kò so ohun tó lòun lẹ́jọ́ jẹ́ ẹja wo nǹkan tó fi máa sọ.
Yes, ṣe rí dán pẹ̀lú òfin, òfin gùn gan o. You can be my friend today. Mo wo fíìmù kan nígbà tí mo wà ní kékeré, Indian film, Jugunu náà pè. Mo rò pé ọ̀wọ́ Jugunu mo ò tí ìwé wo fíìmù díẹ̀, Jugunu náà pè. One was a police officer, another was a criminal, and they are of the same family, but one turned to be a law-abiding citizen, either by omission or commission. Eventually, he was brought to book. Ṣe rí politics, ó ju gbogbo nǹkan táwọn wò lọ. Governance dẹ̀ ju gbogbo nǹkan táwọn wò lọ. Governance, òfin lè decide láti, the arm of the law ó gùn gan, ó lè decide láti catch up pẹ̀lú anybody. Kò mí pé kò ní catch up pẹ̀lú àwọn yòókù gbò bá yá, òǹkàlùkù ní ó jẹ́jọ́ ẹ̀. But if he catches up with anybody, ẹ jẹ́ kẹ́ni yẹn ó jẹ́jọ́ tiẹ̀. Tiẹ̀ náà fẹ́ẹ̀ dé oníjòfin o. Tẹ́ bá mọ oríkì òfin, oríkì òfin ni tiẹ̀ náà fẹ́ẹ̀ dé. Èwo làbúrò?
Tiẹ̀ náà fẹ́ẹ̀ dé.
Tiẹ̀ fẹ́ẹ̀ dé ní ìtumọ̀ òfin o. Ọlọ́fin ní iná 20 ọdún, ìyẹn 20 ọdún.
Àmọ́ jó
A máa jóni lọ́wọ́ o. Tiẹ̀ náà fẹ́ẹ̀ dé ọ̀nà pẹ̀lú òfin. So the issue of ìṣẹ́mọ̀ kan náà jalè, wọ́n ní ẹ̀dọ̀ ní ẹ tí ó nìkan ló jalè ní ìṣẹ́mọ̀ kan náà jalè, ẹ tiẹ̀ ló dé lónìí tẹ́ mú kan yòókù náà fẹ́ẹ̀ dé lọ́la. It's not all about being selective, it's not about the hand arm of the law. Ó dé nìyẹn. Tó bá sì ti dé, ọmọ ẹ̀gbọ́n tọ́lọ́run bá dé, ó dé náà nu. Tí arm of the law bá dẹ̀ ti pick èèyàn báyìí, ó ní excuse kankan mọ́ ju pé kí law take his course lọ. Tí àwọn náà yòókù náà fẹ́ dé, tí náà fẹ́ dé ni. So I don't want people to always look at it pé ṣebí lágbájá náà jalè, àwọn lèèyàn jalè, ó ní ṣebí ṣé mi nìkan mo jalè ni? Kí ló mú ẹ jalè tó fi ní ṣé mi nìkan mo jalè ni?
Ìwọ ṣáà ti kọ́kọ́ jalè.
Ọjọ́ ti jalè, wọ́n ti mú ẹ. Àwọn yòókù náà ń bọ́ bá tó wà kókó, the arm of the law máa catch up. Ẹ jẹ́ àmọ́ mú wọn kú ọ̀lọ́ náà kọ́ ọ̀kan báwọn. Now the issue of no case submission tí wọ́n give, ntọ́ sọ pé ntọ́ fi ní kàn dá padà sí ẹ̀wọ̀n, ntọ́ fi ní kàn dá padà ní, this is the reason, ni pé wọ́n ní kó wá 17 level officer, level 17 officer ní FCT, pé kó wà lára àwọn tó máa dúró fún. Kò dẹ̀ rí level 17 wo ni ó fẹ́ lọ dúró fún tó wà lábẹ́ ìjọba tó fẹ́ sọṣẹ́ rẹ̀ nù, even kan kó fẹ́ dúró, who will stand up? For example, mo jẹ́ bí governor state nísìn, èmi mo control state civil service, èmi mo san government mi ló san salary yìí. Ẹnìkan wá dáràn, mo á mu, mo á mu, kóòtù wá sọ fún pé kó lọ wá level 15 officer wá ní civil service mi, tọ́nà mọ̀ pé ẹni yẹn, I'm after that person, kò sẹ́ni tí ó jáde o. That was why tán fi ní kán dá padà tí September ṣe kán tó fi El-Rufai lẹ̀, ó dé yìn ìdìbò. This is politics with law. Méjì ni o, òfin àtòṣèlú ló papọ̀ o. What he did is absolutely wrong. Let's call a spade a spade. Òṣèlú tí wọ́n á kó ọwájú ó pọ̀ sí. Ọlọ́mọ fi wá fọ́tà mú o, kọ́lọ́mọ fi yàn fọ́tà mú o. Onímọ̀ fi sọ pé you must come to equity, must do equity o, not only come with clearance o. You must come to equity, must do equity.
Ẹni tó bá ń pè fún pé kéèyàn pinre kó láre, kó gangan pinre kó láre.
Ló gbọ́dọ̀ pinre kó láre. Kì í ṣe pé kó kàn wá lọ́wọ́ mímọ́, ìwọ gangan pinre ó láre. So tí ìwọ gangan ò bá lè pinre kó láre, you are guilty of what you are preaching. So you must come to equity, must do equity, and that is where Rufai is in the problem now. How can a statesman, a former minister, former governor of 8 years, a highly respected person in the country, kó máa sọ pé òun tap discussion the national security adviser of the country? Ó ti goof. You must bear the brunt.
Slip of tongue.
Ah.
Are you getting what I'm saying?
Tó bá ní slip of tongue.
Then òṣèlú tó wá kún.
Ẹgẹ.
Imagine ẹni tó ti ń búyàn tẹ́lẹ̀, tó ti sọ pé lágbájá níjó débi tó fẹ́ dé, ẹni tó ti ní gbogbo tó bá fẹ́ ṣe ní ìsìn láfi lé ọ kúrò, ẹni tó lọ join opposition, òṣèlú tó wà lọ kún sọ pé nǹkan ti bàjẹ́.
Ṣọ́ṣèlú náà wà ń bẹ̀ ni.
Òṣèlú gbogbo tó ṣe láyé lóṣèlú wà.
Òun gan ló tiẹ̀ bẹ̀rẹ̀ rẹ̀.
Ah, òṣèlú ló gẹ́gẹ́ fi sọ̀rọ̀ ẹ̀tanú òṣèlú, but you see, tó bá fẹ́ gbẹ́ kòtò jìn, tó fẹ́ gbẹ́ kòtò fọ́ta mọ́ gbẹ́ jìn, kára lé ẹni mọ́ kò sí i. Bridle your tongue, because every word spoken into the dry bush will burn like a wildfire.
Ó máa dàbí pé ibi tó bá ṣàṣìṣe sí náà máa dúró dé ọ sí náà gọ sí dé ọ.
Má wulẹ̀ ṣàṣìṣe, kí ló fẹ́ ṣàṣìṣe fún?
Wow.
Work with clean hands and do equity. Àwọn èèyàn mọ̀ pé akílódé tẹ fẹ́ mélèé.
Ẹ bùkátì ẹ̀ remove pé ọ̀rọ̀ politics In all honesty, ẹjọ́ tí wọ́n fà yìí.
So every ó ti ó ti Ẹjọ́ tó ń fà fún oníkéèsì.
Ó lẹ́jọ́ jẹ́.
Ó lẹ́jọ́ jẹ́.
Ó lóun ò lẹ́jọ́ jẹ́.
Irú àwọn yẹn máa lè ṣe, wọ́n lè máa tẹ́ ẹ máa military officer tán pa, brigadier tán pa yẹn, ebi wọ́n gbọ́ fóònù ẹ̀ tó ń ṣe, ebi wọ́n ń pẹ́ ibi tó ń wá rèé, ẹ wá dẹ́bò bò mí o, ẹ wá pín kan, ebi wọn làwọn èèyàn gbọ́ tí wọ́n lọ tí wọ́n lọ ń bùṣẹ̀.
Tí máa ń tán pàǹgbà.
Ta ló lè sọ pé àwọn tó ń bá Rufai ṣe tó ń tape náà kan ló tape voice yẹ?
Yes, kò ṣe proof.
Kò ṣe proof now.
Wọ́n lè tó túmọ̀ sí pé wọ́n lè kó gbogbo òyìn náà mọ́ wọn lẹ́sẹ̀. Wọ́n lè kó gbogbo ẹ̀ pọ̀.
Kò ṣe Kò ṣe proof.
Ó ṣeé ṣe kó ṣe pé ó ṣe.
Tó bá fa ẹjọ́ yẹn lọ́lé ẹjọ́, wọ́n lè mọ̀ fa lọ bá wọn.
Ó ṣeé ṣe kó ṣe pé òun gan wà lára àwọn tí ó mọ̀ fáwọn agbésùnmọ̀mí Kò sí ní tà lè rò.
Agbésùnmọ̀mí lọ́wọ́. Nígbà tó sọ pé gbogbo NSA bá sọ olè ń gbọ́, National Security Adviser, gbogbo ẹ̀ tó ń sọ lẹ̀ ń gbọ́. So when they are talking about security of the state, afẹ́ṣe báyìí, afẹ́ṣe báyìí, gbogbo ẹ̀ lẹ̀ ń gbọ́, and you it's possible you work against it.
Ẹ má jà fà lọ.
No, mo abá lè wo pé uniform tí wọ́n kó sùúrù.
Ẹ má ẹ má Àní ẹja ní
Ó lè mọ sọ bí tí wọ́n ti mú.
I mean, anything can happen.
So àṣẹ pé bureau de change tá a sọ lákọ̀ọ́kọ́ òun.
What are you talking about?
Òun kan lè wà lára tó ń kó fún bureau de change. Gbogbo yẹn la lè rò pọ̀, la lè rò pọ̀.
When you have one plus one, you could always get two. Sometimes one plus one can give you 11 o.
That is it. Ó depend lórí bẹ́ẹ̀ bá ṣe mọ.
Mo bá ti mọ máa ṣe.
Situation tó wà ń
1 plus 1, tí 1 plus 1 bá ti fún yẹn ní 11.
Àwọn túmọ̀ ẹ̀ ní.
Ó lè jẹ́ 1,000.
One plus one yẹn kò ń ṣe pé ẹ add, ẹ mú pọ̀.
Ẹ mú méjèèjì papọ̀.
Ẹ mú méjì pọ̀. Ó lè jẹ́ plus o, plus dẹ́ lè jẹ́ ẹ add.
Tó bá ti wù yẹn.
So ohun tó bá ti wọlé lè tú sí, and that's politics. May God help El-Rufai. September náà fi case sí nísìn, September to this time is 3 months ni wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí yíyá ẹ̀, no case submission ló fẹ́ gbọ́.
Kó wà ń bẹ̀ yẹn
Máa gbọ́, tán bá dẹ̀ tún máa dé nísìn, wọ́n á tún sùn di October, wọ́n á sùn di January.
Ó lè mọ́ra yé.
Ó lè mọ́ra yé.
Ó lè ṣe bí August next year ló máa ráyè.
Wọ́n ti wà yẹn after election ni.
No, ah, ó le gan tá a bá tún dìbò tán, tá a bá ní kókó ń bẹ, bóyá nìkan bẹ̀rẹ̀ hearing lẹ́fẹ̀ẹ́ sọ, tó bá bẹ̀rẹ̀ hearing ní after election, ó dàgbẹ́ nǹkan dáadáa ni.
Ẹ já dé òkè lọ́nà à ń bọ̀. Ọ̀rọ̀ àfikún owó oṣù òṣìṣẹ́ táwọn òṣìṣẹ́ ìjọba ń béèrè fún, nígbà tá a bá dé látọjú ọjà àti bẹ̀yẹn ẹgbẹ́.
Agidigbo 88.7 FM.
Supermalt, Supermalt for unstoppable you, fueling your vitality the whole day through. Embrace each challenge with renewed might. With Supermalt, your performance takes flight.
With 20 essential vitamins, minerals, and nutrients, one Supermalt multivitamin after breakfast every day keeps you going.
Supermalt, Supermalt, unstoppable you.
Dancity ní ẹ lò, Dancity ní ẹ lò. Bẹ́ẹ̀ ra data lówó pọ́kú àti káàdì ìpè àti káàdì iná àti káàdì ìdánwò lóríṣiríṣi, Dancity ní ẹ lò.
Dancity, ọ̀kan ṣoṣo ọ̀gá tó ju gba ẹgbàá ọ̀bùn lọ. Tó o bá ti ní Dancity lórí fóònù ẹ, o nílò àti to app lọ rẹ́kẹrẹ́kẹ́ kí fóònù ó máa gbóná. Lórí Dancity, wàá ra data lówó pọ́kú, wàá ra káàdì ìpè, káàdì ìdánwò bíi WAEC, NECO, UTME àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kódà wàá sanwó ná. Pabambarì ẹ̀ ni pé tó o bá tún kúrò ní Nàìjà tó jayé lọ sórílẹ̀‐èdè míì, eSIM wà lórí Dancity, wàá máa lo data lọ ní tiẹ̀ ni. Lọ sórí App Store tàbí Google Play Store kó o download Dancity, eyín Dancity. O sì lè lọ sórí www.dancity.app kíwọ náà wá rí i pé gbogbo ohun tó ń wá ojú kan ló wà. Dan City, amáyérọrùn fún gbogbo mùtúmùwà.
Da, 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 da. I am malaria, the king of malaria parasites. My mission is simple: to take over your body, to cause fever, chills, headache. But one thing stands in my way. Come on, come on, come on.
Effective relief from malaria. Comal on, malaria gone. If symptoms persist after 3 days, consult doctor.
A ti ń retí ẹ̀ tipẹ́, gbogbo wa la ti ń fojú sọ́nà pọ́jọ́ wo ni ó dé, ìgbà wo ni ó bẹ̀rẹ̀ iṣẹ́. Ó ti dé o! Ọ̀yọ́ ń pè ọ́, ọmọlúàbí pọ́nbélé, ohun èèyàn lòun Ọlọ́run. Bẹ́ẹ̀ ni gbogbo wa la panupọ̀ tá a pè mí pọ̀ tá à ń fojú sọ́nà sí ìjọba rere. Ìjọba rere kọjá ìjọba tá a dá dólówó tàbí tá a dá dáwọn èèyàn pàtàkì láwùjọ wa. Gbogbo wa pátápátá la pàtàkì. Ọ̀yọ́ ń pè ọ́, ó ti tó àkókò báyìí fún èmi àti yín láti download Ọ̀yọ́ ń pè ọ́ app lórí Play Store àti Apple Store wa. Àkókò ti tó, ẹ mú fóònù yín, ó yá, ẹ tẹ Ọ̀yọ́ ń pè ọ́ sórí Apple Store àbí Play Store yín, ẹ download ẹ, ẹ register. Ṣùgbọ́n o, ẹ má gbàgbé láti gba ID card yín jáde lórí Ọ̀yọ́ ń pè ọ́ app. Ẹ̀yin èèyàn wa nílẹ̀ yìí àti lókè òkun, Oríyọmí Hamzat lórúkọ mi. Ìkan parapọ̀ ìkan mọ́lé, èrùn parapọ̀ èrùn màgìyàn, àìrìnpọ̀ ní jọmẹjọ níyà, tọ́ka bá ṣáájú típa mọ́lẹ̀ tẹ̀lé, tí sèbí wá ń wọ́ ruru bọ̀ lẹ́yìn, ta ni ọ̀dọ́mẹjọ lọ́nà? Àgbájọ ọwọ́ la fi sọ̀yà. Ẹ̀yin èèyàn wa, àkókò ti tó, mẹ̀kúnnù ṣetán, àwọn náà fẹ́ ṣe bẹ̀bẹ̀ lónílé lálejò, lọ́kùnrin lóbìnrin, ọmọdé àtàgbàlagbà. Tó o bá ti pọ́ ọmọ ọdún 18, download Ọ̀yọ́ ń pè ọ́ lórí Apple Store àti Play Store rẹ̀. Ṣe bẹ́ẹ̀ kó tẹ̀lé gbogbo àwọn ìlànà tó wà ńbẹ̀ kí wọn náà dì kan nínú àwọn tó ń béèrè fún ìjọba àwa ara wa, èyí tí ó ṣe tonílé tàlejò láǹfààní nípínlẹ̀ Ọ̀yọ́. Ọ̀yọ́ ń pè ọ́.
Ọmọlúàbí pọ́nbélé, ohun èèyàn lóhùn Ọlọ́run.
Agidigbo 88.7 FM.
Arnold Schwarzenegger.
Ok, àwọn òṣìṣẹ́ ìjọba, civil servant, lábẹ́ àbúradà ìgbìmọ̀ wọn kan, wọ́n ṣe àwọn ìpàdé àpérò wọn kan èyí tó wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Òṣogbo náà ti ṣe retreat yẹn, national retreat. Níbẹ̀ ni wọ́n ti jó mọ̀ yé pé àwọn ń fẹ́ kí ìjọba àpapọ̀ àtijọba ìpínlẹ̀ kí wọ́n ó buwọ́ lù ú, kí wọ́n sì sọ́dọ̀ òun àfikún ìdá 400, 400% lórí iye owó oṣù òṣìṣẹ́ tó kéré jùlọ tí àwọn ń gbà tẹ́lẹ̀. Pé tá bá wo bí nǹkan ṣe rí lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́ yìí, pé purchasing power àwọn kò sí táwọn ò fi purchase débi pé àwọn ò purchase nǹkan kan. Wọ́n ní bẹ́ẹ̀ sì ni òǹkàlùkù kan ń rábájó ni lọ́wọ́ rising cost of living bó ṣe ń lọ sókè sí. Fún díẹ̀ yìí, kí wọ́n ó tètè gbé yẹ̀wò ṣáájú ìgbà tí wọ́n bá ṣe new national minimum wage ní July 2026, pé kí wọ́n gbé yẹ̀wò, 400% increase làwọn ń fẹ́ lórí ẹ̀.
Kàfáà ní 400 percent. Ó yẹ kán fi condition sí. Condition tó yẹ kán fi sí ni pé tó bá ṣe pé cost of living ó sì high the level tó sì ń lọ bẹ́ẹ̀, tíjọba ó gbé gbèsè láti rí i pé wọ́n sanitize economic situation. Yes, tó bá béèrè fún 400%, ó dà bẹ́ẹ̀. Ṣé ẹ̀kú wọn mọ̀ sọ pé kì í ṣe gbogbo owó kẹ́kun owó kó pọ̀ kó pọ̀. Eléyìí tá à ń ti ń béèrè láti ìjọ ìtàn fi kún, ṣé ó ní weight nínú market náà? Kò ní weight. Tán bá bún yẹn ní ₦1 million lónìí, á dà 100,000 wọ́n bún yẹn. Ìyẹn ló yẹ ká sáré pé bóòlù owó yẹn ó ṣe command the varieties of good tí nǹkan máa dà. Ìyẹn ló yẹ ká sáré. Number two ni pé èmi bá rọ ìjọba, instead eléyìí tí wọ́n béèrè yìí, kíjọba gbégbèsè lórí báwo ni wọ́n ṣe lè douse tension bí nǹkan ṣe wọ́n nílò. Lọ́rọ̀ marketing board ta suggest jọ ni pé price control mechanism gbọ́dọ̀ wà.
Ìjọba gbọ́dọ̀ ní bí àwọn àjọ kan tó pé wọ́n máa lọ káàkiri láti rí pé àwọn táwọn ra commodities wa, nǹkan kan bẹ́ẹ̀, kó jẹ́ bíi pé a ní standard price táwọn fi ra wọn. Ok, ẹ̀ ń sọ̀rọ̀ afẹ́fẹ́ gáàsì níbí, àwọn kan ní bóyá 2,000, àwọn kan ǹjẹ́ pé láwọn bòmíì wọ́n rà ní ₦2,410.
Local.
Wọ́n rà bẹ́ẹ̀.
Local nírú agboolé yín, irú gbogbo ẹ̀fẹ́.
So tó bá rí bẹ́ẹ̀, why tó ṣe pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn? No, sincerely.
Nǹkan ta nìyẹn, nǹkan ta nìyẹn.
ní student areas wọn, àwọn student gan sọ náà, ẹ bá pè wọ́n pé àwọn àná nǹkan báyìí.
Kò sí control.
Gbogbo orú yẹn ló yẹ kí ìjọba sáré yẹn.
We extort each other.
Honestly, tó bá sáré yẹn, àní nídìí ọ̀rọ̀ 400,000, 400% of whatever you are taking, ìyẹn ò ní sí.
Sórí ti student tó sọ, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀. Government can have a filling station fún gas ní gbogbo àwọn stations ẹ̀ kan máa ta ní control price for students. Ara ìgbésẹ̀ tó dáa tí ìjọba máa ń gbé nù, kò ń ṣe pé they will extort them and exploit them. The issue of commodity board, government wo lè rí ṣe. We have been saying it for so long, there's nothing they want to do. But let me tell you something about inflation. Ṣe rí, the reason why our government tán fi wà, tán fi jẹ́ lame duck, tán lè control the rise in manufactured goods ni pé we are not industrialized at all. We don't have control over imported raw materials and the control, the exchange rate is high, so these so manufacturers are also taking advantage láti jẹ́ kí drug lásán, drugs táwọn èèyàn lò. I saw the price of drugs tó jẹ́ ₦300 tẹ́lẹ̀ is now something like ₦13,000. Go and look at the prices of commodities. Ṣe rí, number one ni pé government should look into the economy. What can we do to ensure we industrialize this country, to ensure there are manufacturing companies, to ensure wípé we are not just a consuming nation, but we are very productive? It's a long term thing, but we have it in the short term. Wọ́n lè ṣe short term. Number two, ṣé n gbọ́ oní pé they will have to redenominate our currency. Kò níyì mọ́ bó ti wà yẹn rárá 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 rárá. Mo ń sọ fún ọmọ mi, mo ní ₦1 ni mo máa ń gbà tí n bá ń lọ sí school for every month, pocket money ₦1 mi ìtún nínú tán.
₦1.
₦1. I told my child pé èló là ń jẹun, èló lówó oúnjẹ ní university? 50 kọ́bọ̀ lówó oúnjẹ per plate. You know what it means? 50 kọ́bọ̀ owó oúnjẹ per plate. Students are entitled to bursary, scholarships, Commonwealth scholarship are there for people to get. Láì jẹ́ pé ọmọ èèyàn rí. Is it available now? Ọmọ yín kọ́, ọmọ yẹn lọ ra kíní tá a máa ń yọ, tá a máa yọ báyìí tí ẹja máa jáde nínú ẹ̀ yẹn, tó máa ń lọ́bẹ̀ nínú ẹ̀, mi fẹ́ dárúkọ ẹ̀, tó máa ń lọ́bẹ̀ nínú yẹn, tá a máa yọ jáde nínú ẹ̀. Mo sọ fún mo ní 25 kọ́bọ̀ la máa ń rà gbà yẹn. You know how much they sell it now? 2,500. 25 kọ́bọ̀ to 2,500. Look at the rise. Kò tí èmi ìmọ̀ye percentage ẹ̀. So we are looking at an economy that is shattered. Purchasing power àwọn èèyàn wa, ọmọ ibi tí poverty yẹn lè dé, tí inflation ti wá lè dé, inflation ti wá lè dé bí pé we don't even have a purchasing power. Ṣe pé the meaning inflation ni when too much money are chasing too few goods.
Too few Goods.
Now àwọn òtún wá ní too much money yẹn, we have a combination of both inflation and deflation. Ó defy any economic sense. Situation wa nìyẹn. That's why we don't have a situation solution to it. We have both a galloping inflation, the responsiveness of demand to supply is wrong, and then we have money, we don't have money at hand to purchase it. And then when too much money, ìtumọ̀ ní pé too much money are in the circulation, but we don't have money in circulation. Kò sówó lọ́wọ́ anybody. That's deflation, when you cannot have purchasing, our purchasing power is too low. So owó tá a máa fún our workers, while you are working on increasing the kini salary of workers o, you must begin to work on the economy, because owó yóò tún ní tó náà ni. Tó bá tún yẹ kó tún ní tó, àwọn èèyàn lọ́jà ó tún gbọ́wọ́ létí wọn náà. When we don't as agriculture, kò sí security for àwọn farmers. Farmers ò lè lọ sórí oko. The Fulani militant herdsmen yọ wọ́n lẹ́nu lórí oko, raping them and killing them. So the produce tó ń wá sílùú, iṣu tó ń kó wá lù, ẹ̀gẹ́ tó ń kó wá lù, ó ti wá reduced by over 60%.
Ata tán kó wọ̀lú, ó ti wà reduced. People can no more go to farm, and ànàmọ́ tán kó wọ̀lú, ó ti wà reduced by over 60%. You know what that means for an economy that is not even growing? So owó tán fẹ́ fún wọn gan may not even be enough. Èlò wọ́n enough nísìn? So it's not the issue of too much money chasing too few goods. It's the issue of why we have too much money chasing few goods. Kò tún sọ́wọ́ yẹn because that money is not there. Our purchasing power is too low that it cannot meet up with anything. Ẹ bá gba salary nísìnyí tó lọ́mọ méjì tó gba 70,000, òfò ní, kò sí nǹkan kan. Ẹ kó rice kóńgò 2, kó ra ṣùlẹ̀ 2, it's gone. A kàn mọ̀ pé kí n mo fo ṣé n ṣe kó mo sanwó nù. Mo ti lọ sọ́jà several times tí màdé máa pé báwo mo ti ṣòwò náà. You now become, orí ẹ̀ á máa dàrú. Ah, ok, mo ra ta. Ah, ok, mo ra kíní season mo relé. Oh, mi mọ̀ pé mo ra. You now become confused yourself at home because your purchasing power is low. O ní kankan lọ́wọ́. So as workers are struggling now, ṣé ń gbọ́ ipe kan increase owó, they must also begin to protest against non-conformity of government to industrialization. We must industrialize this country. Manufacture, àwọn local government lẹ́yìn kan ṣe toilet, kan ṣe kìnìún báyìí, kò sí cottage industry kankan bẹ́ẹ̀. Mango waste, gbogbo ẹ̀ waste, again waste. Which of them have cottage industries? How many cottage industries local government dálẹ̀? Ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn. They can have a garri production line, they can have a pellet production line, they can have oil production line, they can have so many cottage industries, starch production line, they can have juice production line. Tẹ́gbọ́n dẹ̀ máa gba àwọn yẹn ṣiṣẹ́ in local government. Oh.
Fagbemi Babatunde Akíjídé Olùkọ́yàn ní currency controlling is the best to solve the problem.
Tó pọ̀ ń tà tẹ́lẹ̀.
Mubarak Raji.
No, currency controlling, what we can do is redenominalization.
Okay, yeah, wọ́n lè rí dominate.
Táwọn redenominalize currency wa, táwọn dẹ̀ industrialize wa, we will be back to where we are coming from.
Kí lè
Redenominalization ni wọ́n á tún owó wa ṣe.
Wọ́n lè.
Irú nísìn wọ́n á ṣe tó pé 1,000 yẹn equals to one new ₦100. Ṣé ń gbọ́? 1,000 tó amúdá nìyẹn, it will go to new ₦100. Ṣé ń gbọ́? Wọ́n á fi face 1,000 yẹn out. Àwa gbogbo nǹkan tó ń rà ní 1,000 yẹn equivalent to the new ₦100. That new ₦100 will not be powerful equivalent to the 1,000 naira.
Tẹ́lẹ̀.
Wọ́n redenominate ni. Ṣe ọ̀nà sọ̀rọ̀ ẹ̀pọ̀n ṣe rí náà?
Kíní ló fẹ́ ṣe Professor Chukwuma Soludo.
Fẹ́ ṣe.
Ok, kò rí ṣe ń gbà yẹn.
Kíní wa will be ₦20.
So tó bá redenominate and they work towards it, but wọn lè rí torí pé àwọn politician náà ló ní kan wọ́n mute kan ṣe 10,000 odidi kan ṣe 5,000, ẹ̀rí pọ́n gbé jáde káwọn èèyàn fi gbé ta, wọ́n fly kite ni torí kan balẹ̀ mọ́ rówó kó. Kò ń ṣe pé wọ́n máa gbé Ghana must go. Ẹ̀mí lórí kan gbé Ghana must go nísìn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tó owó jẹ́ ₦20 highest, Ghana must go méjì mẹ́ta báyìí wọ́n bá ń wọ́gbẹ́ torí pé owó yẹn pọ̀. Kò lè sí ọ̀rọ̀ transactional kan tó wà nísìn. Nísìn kò sí Ghana must go mọ́, account must flow ni.
Account must flow.
07041001887 fún ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wá láti ilé láti bá wa dá sí ètò láàárọ̀ yìí, 07041001887 fún ẹ̀yin tẹ́ ń gbọ́ wá tàbí tẹ́ ń wò wá láti ilẹ̀ òkèèrè, +447405697158, +447405697158.
Ẹ kú ìgbádùn ètò yìí. Àkókò ti tó fáráàlú láti dá sétò torí òun aráàlú làgídìgbò, ṣùgbọ́n ẹ má gbàgbé o, ẹ jẹ́ á gbọ́rọ̀ wa kalẹ̀ nílànà tí ò ní ṣàkóbá fún iléeṣẹ́ rédíò Àgídìgbò.
07041001887 fún ẹ̀yin tẹ́ ń gbọ́ wá láti dá sétò láàárọ̀ yìí. Hello. Hello, ẹ ti wà ń bẹ̀ o.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Ah, Madam Adenike.
Ẹ káàárọ̀ sà.
Mo kí yín pásọ̀. Kọ́mọdé ọba àgbò, mo kí gbogbo yín o.
Yes sir.
Yeah, àti United Kingdom lèmi ti ń pè.
Yes sir.
Ṣé rí ọ̀rọ̀ tí pásọ̀ tí wọ́n mú jáde lórí increasement of salary, that's the best thing ká lè tí wọ́n yẹ kí wọ́n jọ wáyé. Ṣé rí tí wọ́n bá sọ salary bí wọ́n rà, bí wọ́n bá sọ di 200,000 fún gbogbo àwọn òṣìṣẹ́, pẹ̀lú bí economy Nàìjíríà ṣe rí, irọ́ pátápátá ló náà láàbà ń bẹ. Kẹ́rí tí wọ́n bá lè try láti dá gbogbo nǹkan padà bó ṣe wà tẹ́lẹ̀, bí pásọ̀ ṣe sọ, gbogbo wa náà la mọ̀ bí Nàìjíríà ṣe wà tẹ́lẹ̀. Ẹ́ amòye tí wọ́n ń ta sìmẹ́ǹtì nígbà yẹn, amòye tí bí oúnjẹ ìgbéyàwó bá mú, bí pásọ̀ ṣe sọ mú ọ̀párọ̀, tí wọ́n bá fún wa ní kọ́bọ̀ nígbà yẹn lọ léèwé, àánú kọ́bọ̀ yẹn á tún gba kí ń bìdà ní táàmù sápò. But kẹ́rí gbogbo inflation tó ń lọ ní ìsìn, ọ̀ǹtí tí wọ́n bá tún regulate gbogbo economy wa ní Nàìjíríà láti lè wà òkè, because now nígbà wọn bá gba 200,000, ẹ̀wù tí rice jẹ, ẹ̀wù tí ẹ̀wà jẹ, ẹ̀wù tí tẹ́lifọ̀ jẹ, ìgbà wọn bá ti máa bọ́ sọ́jà, 300,000 yẹn ti tán. Sẹ́ẹ̀rí àwa tá a wà lónìí, I'm calling from United Kingdom. Etí àrùn take care pẹ̀lú àwọn family wa tó wà ní kì í ṣe kékeré. Ẹni tí a máa ń fi 200,000 ránṣẹ́ sí tẹ́lẹ̀ kó fi ṣe shopping níṣẹ́ tí ọba tó bá mọ̀ pé òun ọ̀fẹ́ kí ọ jẹ family òun ní ìsìn, àti increase ẹ̀ tó ti di 500,000 táàfin ránṣẹ́ sí wọn, because alẹ́ ní gbogbo wa yóò wá rí price rice àní price ẹ̀wà. Tí wọ́n bá kọ́kọ́ lè ṣe gbogbo ọ̀rọ̀ economy, tí nǹkan bá wálẹ̀, ìyẹn ní salary gan tó lè tó ná. Tí wọ́n bá ṣe 1 million pẹ̀lú bí inflation kan ṣe ń lọ yìí, ìrọ̀ pátápátá ni. The same thing náà ló máa land sí until tí wọ́n bá tó gbé ìgbésẹ̀ yẹn.
Ẹ ṣeun.
So ìyẹn bẹ́ẹ̀. Kẹ́rin ní orí ọ̀rọ̀ tí ọ̀rọ̀ àwọn olóṣèlú wa wẹ́ àti gbígbà pé gbígbà pa àti gbọ́dọ̀ chance lè ní rí, because àwọn kan fẹ́ máa compare America, United Kingdom pẹ̀lú òṣèlú Nàìjíríà. Níṣì nǹkan tí mo ní òyìn bẹ́ẹ̀, wọ́n ti yọ prime minister wa ní èso tẹ́sí ní kó resign, ó dẹ̀ gbọ́dọ̀ resign by force ni. Kò yẹ kí wọ́n gbọ́dọ̀ ní ẹ àbọ̀ òun ló resign, but bó ṣe resign, Labour ni, but ẹlòmíì tó bá máa tún continue, Labour náà ló máa jẹ́, kò lè jẹ́ kọ̀ǹsà. So that is why tí politics ti bíbá káàkiri ló ti Nàìjíríà. So gbogbo àwọn nǹkan.
Ẹ ṣeun.
Sórí dínkì ọ̀pọ̀lọpọ̀ ní sọ pé ṣé bí Starmer ó ti resign, ṣe gbọ́ ẹ̀, They run parliamentary system of government and we run presidential system of government. Wọ́n mọ̀ pé yín ìgbà tí Margaret Thatcher wà ń bẹ̀ in 1990, kí John Major tó bọ́ síbẹ̀, nígbà tí wọ́n fọ́ fed up with Margaret Thatcher ní John Major take over. Within the political party yẹn ni wọ́n ti yẹn, tó bá jẹ́ leader ló máa jẹ́ prime minister. So ẹlòmíì dẹ̀ ti fẹ́ bọ́ síbẹ̀ nísìn, tó ti contest ní Manchester, tó ti wọlé, wọ́n ti ń rí as the new political leader Labour, so probably òun ló máa jẹ́ the next prime minister within that political party. Kò ń ṣe gbogbo party yòókù. Ó lè débẹ̀ o, kó jẹ́ November, kó call for general election. Whatever you can do, you can call for general election ní November or anytime he likes, but as at now, within that political party, if you ọ̀dọ̀ wa nísìn, kí APC kan wò pé ó yá o, Bọ́lá Ahmed Tinubu kìnìún kan o, inú APC náà wọ́n ti yan ẹni tó bá jẹ́ bí leader of that party. Ṣe mọ, but níbí yìí, ṣe mọ̀ pé candidate yẹn náà dìbò fún in a political party. Ṣe understand? Olóní Olófin ní on your mandate we shall stand.
Yàtọ̀.
Even local government náà, wọ́n máa sọ fún local government chairman, on your mandate, ìrànpọ̀nyàn òun náà síbẹ̀ ni.
Mandate ẹ̀ ní.
Mandate ẹ̀ náà ni.
Ìbò ẹ̀ ní.
Ìbò ẹ̀ ní, ìbò gómìnà náà, ìbò gómìnà náà ni. So to understand, only there is a big difference in our political system. Ẹ̀ẹ́dẹ̀gbọ́n wọn tó lè kígbe kó resign, kó resign, ẹ bèrè pé mélòó nu wọn ló lè bọ́ síbẹ̀ tí ó resign? Ṣé understand tí mo ń sọ sí? Mélòó nu wọn? You see, we deceive ourselves so much in this country because we just want to get to the office. Office holders ní ọ̀pọ̀lọpọ̀ wa, we are crazy for the office and not to serve the people, and that is the mentality that we have in this country that needs to change absolutely.
Ẹ ṣeun. Hello.
Hello.
Yes, sir.
Hello.
Hello, a ti ń gbọ́ yín o.
Ṣé àgídìgbò mo wà yẹn?
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ àwọn tó ń sponsor agbésùnmọ̀mí tó ń gbé ní Sùúrùlérè lẹ́kọ̀ọ́. Hello.
Yes, à ń gbọ́ yín.
Máa sọ̀rọ̀ lọ sà.
Aha. Ìbàdàn lèmi ti ń pè ó. But àwọn tó ń sponsor àwọn agbésùnmọ̀mí, báwo níjọba ti fẹ́ sọ̀rọ̀ àwọn yẹn sí?
Okay, sir.
Àsùn gbádùn mọ́, àkàyà sókè ni.
Ẹ ṣeun. Hello. Hello, ẹ ti wà bẹ́ẹ̀ o. Hello.
Hello.
Yes, sir.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, sir.
Yes. Mo kí Sister Adenike o àti Pastor Comrade Fẹ́mi. Hello.
À ń gbọ́ yín, sir.
Ṣé rí lórí economy yẹn, ó ní gẹ́gẹ́ bí àwọn pásítọ̀ ti ṣe yànnàná, ó ní mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ó dájú pé láti ẹ̀yìn wá, Nigerians a kì í ro lórí economy, bí economy gangan ṣe máa wà ókè. Orí increment of the salary látọ̀ máa ń strike lé lórí, la máa ń wá ẹ̀kúnwó. Ẹ wo orú ìlú yìí nísìnyí, mo ń pè yín láti London. Ibi ìbàyẹn, kéèyàn tó lè máa gba 5,000 salary, ó wí pé salary ẹ o, after tax, òun rí ₦5,000, òun £5,000 òun kà á. In fact, iṣẹ́ tó ṣe, ẹ̀mí ẹ̀ ó fẹ́ bọ́ ẹ ti get. So now, wípé after tax, ó dẹ̀ tó rí £5,000, ó kà á, ẹ̀mí ẹ̀ á fẹ́ bọ́. So but Nigerians àti ọmọ ní afẹ́ àǹtá 200,000, 1 million ká máa gbà ní salary, ní minimum wage. Àwọn wípé kí ni economy wa gangan? Àwọn táwọn àbí báyìí, ẹgbẹ́ ẹni tó pè láti UK kọ́kọ́ sọ tẹ́lẹ̀, owó tá à ń send sílé times two ní nísìn. Ẹni tó bá ní ìyá, tó ní bàbá, tó ní ìyá ìyá tó kò ní fẹ́ jẹ́ kí ìyá jẹ wọ́n. Láti di 2,000 plus wọ́n rà ẹnìkan dára. Àwọn kan náà ní àwọn èèyàn wa nígbà náà tó wọ́n máa sọ wípé lágbájá gbọ́dọ̀ sí tẹ táàmù ìpín. So ẹ jẹ́ kí bàbá yìí, bàbá Tinubu, kọ́ lọ́ọ́ jọ ó wá nǹkan ṣe lórí economy yẹn kí wọ́n dá Nàìjíríà.
Ẹ ṣe.
Ọmọ difference kan tó wà tó bà economy jẹ́ sórí àwọn tó wà ní UK. Let me tell you something, they can save money. Tí electronics kan bá jáde nísìnyí tó jẹ́ lóyún 10 ta ní 30,000 or 10 ta ní £3,000, tá a máa wait for bí 6 months.
Ó máa lọ bí 1,000 plus, ó máa lọ bí 2,000 plus. Wọ́n mọ̀ pé price ẹ̀ máa wálẹ̀. You can plan on your money, you can look at it. Tẹ́bi tí kíní kan mo parí ìjà láàrin àwọn méjì kan tó yẹ kó send owó cement nígbà tí cement jẹ́ 9,000. Within 6 months, cement jẹ́ 11,000. Ló bá sọ fún yẹn ipò ó ti wó owó yẹn ní kílé tó rà, ó kàn fi owó yẹn sọ́wọ́ fún mi just 2 months lásán ló liquidate mọ́ lọ́wọ́ ní o lè meet up pẹ̀lú tó fẹ́ rà mọ́. Ìyẹn bá ń bàjá ìgbé náà, "Don't tell me that ó ti increase." Abroad nìyẹn wà yẹn, ó ti increase, why don't you buy it? Pé owó yẹn òun tí kò dání pé bóyá ó máa lọlẹ̀, kò lè lọlẹ̀ láìláì. Nàìjíríà, àwọn kan tó ń lọlẹ̀, perishable goods ni. So you can plan ahead in UK pẹ̀lú nǹkan tó fẹ́ rà níbẹ̀. Búrẹ́dì yín kò ń ṣe pé máa débẹ̀ ní àárọ̀ lálẹ́ rí pọ́n ti búrẹ́dì ti léwó. Baked beans yín kò ṣe pé máa débẹ̀ láàárọ̀ lẹ́gbẹ̀ẹ́ pé ti léwó. But Nàìjíríà, tó bá ra nǹkan ní ₦10 lálẹ́ àìpẹ́ mo nǹkan náà pé kíní mílíkì eléruku yẹn, mílíkì eléruku tá a mọ́ ra yẹn tó máa nu sachet mu wọn la kúkú mọ́ mu kọ́ lọ́n sànú. Mo bá ra alágolo, wọn mọ̀ ní iṣẹ́ síìkì yẹn bá kí wọn ara wọn yà ó ẹni tí wọ́n mọ̀ sọ fún ọ nu. Ẹ mo ra ẹlẹ́rùkú yẹn, mo rà ní 120 ní alẹ́. Ó dẹ̀ díjọ́ kejì, mo ní kọ́ mọ́ lọ rà wọ́n ló ti di 200. So ibo la àkáǹtì yẹn sí? You see, the money becomes useless every day, but advantage táwọn ní ni pé they have a stable economy.
Lọ́yìn.
Lọ́yìn yẹn. For many years, the same thing, ra bread na mama rà lọ. There was a time there is a price war on kí lórúkọ ẹ̀, on baked beans, táwọn kan ta 123 pence, táwọn kan ta ní 30 pence, tí wọ́n wá wà tó yẹ pa at the end of the day e go straight away tó lulẹ̀ níyà yẹn. So customers ló wá at advantage níbi ìrọ̀ o. Wọ́n á ṣe meeting lẹ́yìn lórí ni o. Àwọn ní pure water tó ṣe meeting lẹ́yìn lórí pé ẹjọ́ ẹjọ́ sọ di 500, wọ́n ṣe meeting lẹ́yìn lórí ni. Àwọn ní ata wọ́n ṣe meeting, àwọn alámọ̀là wọ́n sọ pé ìgbà kọ̀ọ̀kan ẹja ṣe níye báyìí, ẹja ṣe níye báyìí, ẹja ṣe níye báyìí. Wọ́n ṣe meeting lẹ́yìn lórí ni o. Nothing goes down here, everything increases. Lára tó rú kò ní ilẹ̀ ló ń bọ̀ náà mọ̀ ń pè tí wọ́n wálé o. Law of gravity ò ṣiṣẹ́ Nàìjíríà o. So nǹkan tó different ní economy wa nìyẹn. You can't plan ahead here. Ọ̀rí ibi ni ìtumọ̀ owó. Money is money, money is what money buys. Nàìjíríà ló ti wà bẹ́ẹ̀ o. Tó o bá ti lówó ẹ̀ lọ́wọ́, sáré fi jó nǹkan, because ọmọ alukọ ọmọ àbàjẹ́ mọ́ lọ́wọ́, that money will be valueless. N tó lé àtọ́ ní jìbìtì àtàwọn tó ń wọnú òṣèlú torí owó tán fi pọ̀ nìyẹn.
Ẹ jẹ́ ká
Definition tí wàá sọ òṣèlú gan ni ó lè jìbìtì. Definition of politics, David Easton ní authoritative allocation of azubo lọ́dọ̀ wọn bí ó lè jìbìtì ní jẹ́ òṣèlú. Kí n dágbére, Comrade Fẹ́mi Babalọ́lá ọba ní orúkọ mi.
Àwọn ṣáà pè nǹkan kan máa.
Rọ mo fẹ́ lo time yẹn tán.
Yes, good morning. I thought you have a nice time. Mo fẹ́ bá àwọn tó wà lórí Facebook wa sọ̀rọ̀. Please, ẹ desist from kẹ́ ẹ máa búra yín, kẹ́ ẹ máa ṣe gbogbo ẹ̀. That's one. Number two, please be careful on religion. Don't attack people on religion again. Ó wà sensitive gan. Ẹni tó bá dẹ̀ bu yín lónìí, tẹ́ bá sọ̀rọ̀ religion, tó bá bu yín lọ́la, ẹ ní like ẹ dọ̀tá ara yín. Please, the religion is the opium of the people. Please.
Poor, poor.
Of the poor náà ni.
Àwọn olòṣì ni wọ́n rù sórí.
Ẹ náà máa rú religion sórí. Is the opium of the masses, of the poor. Please, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wá careful lórí Facebook. Don't attack each other, especially when we do this program. Ṣé you understand? Opinion yín, we want opinionated kind of audience. God bless you. Ẹ káàárọ̀.
Ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ wa lórí ètò Ṣókàn Wá láàárọ̀ yìí. Ẹ gbogbo ẹ̀yin tí ẹ ń gbọ́ wa, Adẹ́nìkẹ́ ọmọbìnrin inú Ṣọlá ló kọ́ mi. Pàdé tó di ọ̀la lórí ètò yìí.
Ohun gbogbo tí ẹ gbọ́ lórí ètò yìí ló jẹ́ èrò àwọn olùyànnànná àti èrò àwọn olùdáṣètò, kì í ṣe ohun tí iléeṣẹ́ rédíò Àgídìgbo 88.7 FM Ìbàdàn tó fòǹtẹ̀ lù.
Agidigbo 88.